Ṣebí ńjọ́ erin bá kú, oríṣiríṣiì ọbẹ̀ la máa rí. Látìgbà tí Ọba Dókítà Síkírù Káyọ̀dé Adétọ̀nà, Àwùjalẹ̀ tó jẹ́ kẹ́yìn nílẹ̀ Ìjẹ̀bú, ìyẹn Àwùjalẹ̀ 68, 58 Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, nígbà tí bàbá lọ́ọ́ darapọ̀ máwọn baba ńlá bàbá wọn lẹ́yìn tí wọ́n ti lo ọdún 75 lórí ìtẹ́, oríṣiríṣiì nǹkan mà ló ti ń ṣẹlẹ̀. Ikú aláyélúwà òun ni kò kọ̀ dàbíi pé ọba wájà lásán o, rárá o. Ikú Àwùjalẹ̀ ló ń sàmì sí ọ̀kan gbòógì lára àwọn ètò àti ìlànà tó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá tó ní í ṣe pẹ̀lú ọba jíjẹ. Nínú ìwádìí àti ìtàn ohun tó ti lọ, ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ mọ̀ pé Àwùjalẹ̀ òun ló jáde láti ara ìnagijẹ Àmùjalẹ̀, tó ń túmọ̀ sí ẹni tí ó gbowó tó gbójú nínú eré ẹkẹ? Ìnagijẹ yìí dẹ̀ ni wọ́n fún Ọbàntà nígbà tó di abúlé kan tó lóyè kan tó ń pè ní Olúgbó tó ń darí àwọn èèyàn tó wà ńbẹ̀. Olúgbó kọ̀, kò jẹ́ kọ́bàntà kọjá. Ọ̀rọ̀ yìí wá di gbọ́nmi sí omi òtó. Lọ́ba ní kí gbogbo wọn kó bọ́ sí gbàgede kó wáá ṣeré ẹkẹ. Ìjà ẹkẹ yìí làwọn méjèèjì jà, ìyẹn Ọbàntà àtolúgbó. Ọbàntà sì jáwé olúborí. Ọbàntà òun náà ló ń pè ní Àmùjalẹ̀ tó wáá di oyè Àwùjalẹ̀ tí wọ́n ń jẹ nílùú Ìjẹ̀bú. Ibẹ̀ kọ́ là ń lọ lénìí o. Ọba ti wàjà, ó ti gbéṣẹ̀. Ìbàdàn ni wọ́n jẹ́ ọmọ agbọ́tikúyọ̀ tó jẹ́ wípé wọ́n ń tò ó lẹ́sẹẹsẹ ni wọ́n mẹni tí fámú, wọ́n mẹni tó yè kàn, wọ́n dẹ̀ mẹni tó máa jọba tólúbàdàn bá ti gbéṣẹ̀. Nílùú Ìjẹ̀bú o, àwọn ìdílé mẹ́rin òun ni wọ́n máa ń fa ọmọ oyè kalẹ̀: ìdílé Gbélégbùwà, ìdílé Aníkínáyà, ìdílé Fúṣẹ̀ǹgbùwà àti ìdílé Fìdípọ̀tẹ̀. Àwùjalẹ̀ tó gbéṣẹ̀ yìí, ìyẹn olóògbé Ọba Dr. Síkírù Káyọ̀dé Adétọ̀nà, ìdílé Aníkínáyà òun ni bàbá ti jáde. Ìdílé wo ló wáá kàn? Ṣáwọn náà ń tò ó ni àbí wọn ò tó? Àbẹ́ni tí fá bá mú ni, àbáwọn táwọn Òṣùgbó bá fà kalẹ̀ ni, àbẹ́ni bá kọ́kọ́ bọ́ta pé èmi náà fẹ́ẹ́ joyè Àwùjalẹ̀ o, ẹ kàn sí mi náà. Báwo ló ṣe ń tò ó? Tàwa ló kàn báyìí? Ẹ wá nǹkan fìdílé o, kẹ́ ẹ jẹ́ ká jọ rìnrìn àjò ká wá mọ bí gbogbo nǹkan ṣe ń lọ. Ẹ̀yin tẹ̀ tó ti gbọ́ nípa Wàsíù Àyìndé olórí ọmọ ọba tó lóun wá láti ìdílé Fúṣẹ̀ǹgbùwà. Ẹ̀ẹ́dẹ̀ rántí ìgbà àwọn àáfàá wa ganu sí i níbi òkú ìyá mi tó ní ilé bàbá òun kan wà ń Fìdípọ̀tẹ̀.
Yẹn àwọn àáfàá wọn rí bẹ́ẹ̀ nílé bàbá mi ń Fìdípọ̀tẹ̀, àwọn àáfàá wọn lọ́bẹ̀ ìbínú gbogbo wọn wá ṣe kí ni wọn á ganu sí.
Gbogbo ẹ̀ inú fídíò yìí ló wà o. Ṣe ti wá wá nǹkan fìdílé? Ìlọ ti yá mi o, oníbodè Àpòmù. Àwọn ìdílé mẹ́rin òun ni wọ́n máa ń fa ọmọ oyè kalẹ̀ látijọ́ táláyé ti dáyé nílẹ̀ Ìjẹ̀bú. Àwọn ọmọ ọba tó ń jọ́mọ ọba ọkùnrin, wọn a máa mórúkọ ara wọn kalẹ̀ láti ìdílé yìí. Ìdílé kọ̀ọ̀kan wọn á wá wo ẹni tó fẹ́ mú láàárín ọ̀pọ̀lọpọ̀ orúkọ. Ṣé bọ́mọ ọba kú máa pọ̀, bọ́mọ ọba ọkùnrin igba bí wọ́n bá sọ orúkọ wọn kalẹ̀ sínú kòtò òdíje pé èmi náà fẹ́ jàwùjalẹ̀, èmi náà fẹ́ jàwùjalẹ̀ o, ẹnìkan ṣoṣo péré òun ni ìdílé kọ̀ọ̀kan lè fà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó máa jẹ́ ọmọ oyè wọn. Ìyẹn àwọn ìdílé Gbélégbùwà, Aníkínáyà, Fúṣẹ̀ǹgbùwà àti ìdílé Fìdípọ̀tẹ̀. Àmọ́ kó wá tó di pé ọba wàjà, ìyẹn Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, àwọn nǹkan ńlá méjì tó lápẹẹrẹ ńlá òun ló ṣẹlẹ̀ kí bàbá tó wàjà, tó sì ṣe wípé ìkọ̀ọ̀kan nínú wọn òun ló ní ipa ribiribi tó kó nínú ìlànà bí wọ́n ṣe ń jẹ ọba nílùú Ìjẹ̀bú àti ìlànà bí wọ́n ṣe ń ṣe àṣà àti ìṣe nílẹ̀ Ìjẹ̀bú. Àkọ́kọ́ ni ìyànsípò Olórógun. Olórógun Dókítà Sanni Fọlọ́runṣọ́ Kúkú, òun ni olóògbé Àwùjalẹ̀ Síkírù Káyọ̀dé Adétọ̀nà ni ó fi jẹ oyè Ọ̀gbẹ́ni Ọjà ti ìlú Ìjẹ̀bú. Oyè Ọ̀gbẹ́ni Ọjà yìí Ó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn oyè tó láàmìlaaka bá a bá ní ká kà á ní méní méjì mẹ́ta nílẹ̀ Ìjẹ̀bú. Kò wá láàmìlaaka lásán, ó ní ipa tó ń kó nínú bí ètò ọrọ̀ ajé ṣe ń lọ sí nílẹ̀ Ìjẹ̀bú. Ó ní ipa tó ń kó lórí ìṣèjọba àtijọba àbílẹ̀ àwa ara wa. Kì í ṣe tìjọba tí wọ́n yàn sípò rárá o, ìṣèlú ìbílẹ̀ ni mò ń sọ o. Ẹnikẹ́ni tí wọ́n bá fi jẹ ọ̀gbẹ́ni ọjà, ó jẹ́ ẹnìkan tó máa jẹ́ agbẹnusọ, á tún jẹ́ alẹ́nulọ́rọ̀ nínú ìgbìmọ̀ Àwùjalẹ̀ tí wọ́n ń pè ní Àwùjalẹ̀ in Council. Bákan náà, ẹni tí wọ́n bá fi jẹ ọ̀gbẹ́ni ọjà á jẹ́ ọ̀kan gbòógì lára àwọn tí wọ́n á máa fún kábíyèsí nímọ̀ràn. Á tún jẹ́ni tí á máa mú kí àṣà, ìṣe àti gbogbo ìlànà bí wọ́n ṣe ń ṣe nǹkan nílẹ̀ Ìjẹ̀bú kó túbọ̀ máa tẹ̀síwájú sí i. Ṣé ẹ wá rí Dókítà Fọlọ́runṣọ́ Sọ́nì Kúkù? Òun ni kò kọ̀ kì í ṣe pé toró lówó lọ́rọ̀, ṣèbí dókítà ni ó ti kópa ribiribi ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ló fi fún nípò. Inú ẹbí Kúkù Kúkù tó jẹ́ ìkànnì àwọn jagunjagun ilẹ̀ Ìjẹ̀bú, àwọn baba ńlá baba ọ̀gbẹ́ni ọjà tó wà lórí àlééfà báyìí ni, àbálééfà náà kọ́ la fẹ́ pè é ni, torí pé ọ̀gbẹ́ni ọjà Olórógun Sọ́nì Kúkù òun màládélé Àwùjalẹ̀ lásìgbà tó bá ti gbéṣẹ̀, kó tó wá di pé Àwùjalẹ̀ àná ó gbéṣẹ̀ lórí oyè, wọ́n fi wọ́n jẹ oyè ọ̀gbẹ́ni ọjà. Oyè kejì òun ni oyè olórí ọmọ ọba. Olórí ọmọ ọba tẹ́lẹ̀ nílùú Ìjẹ̀bú ni Ọ̀túnba Michael Ọlásùbòmí Balógun, olùdásílẹ̀ FCMB àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì. Lẹ́yìn tí Ọ̀túnba Ṣùbòmí Balógun tó lọ sinmi láyà olùgbàlà, Alhaji Wasiu Ayinde Marshall, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí K1 The Ultimate, olórin Fuji, òun ní Àwùjalẹ̀ tó wàjà yìí o ló fi jẹ́ olórí ọmọ ọba. Olórí ọmọ ọba ló wá ń sàmì sí ẹni tá a máa ṣe aṣojú gbogbo àwọn ọmọ ọba ọkùnrin tí wọ́n wá láti àwọn ìdílé mẹ́rẹ̀ẹ̀rin tó ń jẹ oyè Àwùjalẹ̀. A máa dúró gẹ́gẹ́ bí alárinà láàrin àwọn afọbajẹ, àwọn ògbóni, àwọn òṣùgbó, Àwùjalẹ̀ in Council àti àwọn ìdílé tó ń fa ọmọ oyè kalẹ̀. Bákan náà ni olórí ọmọ ọba á tún máa jẹ́ ọ̀kan lára àwọn tó máa máa kọ́ wọn bí wọ́n ṣe máa máa ṣe é kó bá a lè rí bó ṣe yẹ kó rí lásìkò tí àlàfo bá ti wà láàrin ìgbà tí Àwùjalẹ̀ kan bá wàjà títí di ìgbà tí wọ́n máa jẹ Àwùjalẹ̀ míì. Ọba Adétọ̀nà ti wá rí i dájú pé òun yan olórí ọmọ ọba míì o kóun tó gbéṣẹ̀, kí lànà bí wọ́n ṣe ń ṣe nǹkan kó má bàa wọ́, kó dẹ̀ má bàa dàrú. Ṣé ẹ wá rí o, lọ́gán táwùjalẹ̀ gbéṣẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú, àáyá bẹ́ẹ̀lẹ̀ òbí aré ni o. Lẹ́sẹ̀kẹsẹ̀ òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀. Àwọn ìgbésẹ̀ yìí ni kì í ṣe ìgbésẹ̀ tí wọ́n kàn máa máa jáde wá máa sọ. Bí mo ṣe sọ ṣáájú, ọ̀gbẹ́ni ọjà Olórógun Sọ́nì Kúkù òun ládélé Àwùjalẹ̀. Káwùjalẹ̀ dẹ̀ tó gbéṣẹ̀, tí ẹ bá rántí dáadáa lójúde ọba ọdún yìí, Olórógun òun lọ́pọ̀lọpọ̀ ni wọ́n ń kí láàfin Àwùjalẹ̀. Wọn láwùjalẹ̀ ń sinmi nínú ilé. Látọ̀dọ̀ àwọn afọbajẹ, ọ̀dọ̀ àwọn àgbààgbà, ọ̀dọ̀ àwọn òṣùgbó, ọ̀dọ̀ àwọn ògbóni, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ètò tó lọ ní kíákíá. Wọ́n ti lu gbẹ̀du pé Àwùjalẹ̀ ti wàjà o. Wọ́n ti yan adelé Àwùjalẹ̀. Wọ́n ti jẹ́ kí gbogbo àwọn ìdílé mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n lẹ́tọ̀ọ́ láti yan ọmọ oyè pé ẹ mọ nǹkan tẹ́ ẹ máa máa ṣe báyìí láàrin ara yín o. Tiwa ni pé ẹ ti sọ fún wa pé ẹni báyìí o la fẹ́ múlẹ̀, ẹni báyìí o la fẹ́ fà kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ oyè. Ṣé ẹ wá rí bọ́ ṣe ń yan ọmọ oyè, kì í kọ̀ ṣe pé ẹnìkan ni gbogbo ẹbí máa sọ pé ẹni báyìí ni kò lọ ṣe o. Ẹni tó bá ti mọ̀ pé ní ìdílé àwọn ọmọ ọba ọkùnrin àwọn lẹ́tọ̀ọ́ sí oyè Àwùjalẹ̀, wọn á gba fọ́ọ̀mù. Olórí ẹbí wọn á buwọ́lù, wọn á mú síwájú gbogbo mọ̀lẹ́bí. Gbogbo mọ̀lẹ́bí á wá mú ìwé yìí yẹn, fọ́ọ̀mù yìí o, á mú lọ sí ilé tí gbogbo àwọn ẹbí yìí ń lò. Ìyẹn àwọn ẹbí tó ń fọmọ oyè kalẹ̀ ní o, ìyẹn bí Aníkináyà, Fìdípọ̀tẹ̀, Gbélégbùwà, Fúṣẹ̀ǹgbùwà pé èmi náà lẹ́tọ̀ọ́ o sípò Àwùjalẹ̀ o, èmi náà o, mo fẹ́ joyè Àwùjalẹ̀, fọ́ọ̀mù mi rèé o.
Ìwọ tó bá wá mọ̀ pé ó tọ́ sípò Àwùjalẹ̀, kì í kọ́ ṣọ̀rọ̀ ẹnu lásán. Ó gbọ́dọ̀ jẹ́ àrólé nínú ilé yẹn, kó jẹ́ pé ọkùnrin tó jọ́mọ ọba ọkùnrin inú ilé yẹn ló bí ẹ. Kì í ṣe pé ìyá ẹ ni ọmọ wọn nínú ilé yẹn o, rárá o. Ẹlẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ò lábàwọ́n rárá ládùúgbò ni o, lórílẹ̀‐èdè ni o, lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe o, lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn míì o. Ó tún gbọ́dọ̀ jẹ́ ẹni tí ẹnu kì í kùn ní nǹkan tí kò dáa. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà tí wọ́n yọ́nú sí. Ó tún gbọ́dọ̀ jẹ́ ẹni tí ìwọ fúnra ẹ mọwọ́ wẹ̀, ó dẹ̀ ń bá gbà jẹun. Tó bá ti wá ṣe gbogbo eléyìí tán, tídìílé kọ̀ọ̀kan bá ti fa ọmọ oyè wọn kalẹ̀, mò ń ṣàlàyé bí wọ́n ṣe ń ṣe é ní onílẹ̀ Ìjẹ̀bú omi ìsọpẹ́ ìdílé kọ̀ọ̀kan ti fa ọmọ oyè lẹ̀ báyìí o, ṣe ń bá mi ká lọ. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, wọ́n á wá mórúkọ wọn lọ sọ́dọ̀ àwọn afọbajẹ àtọ̀dọ̀ àwọn olórí ògbóni tí wọ́n ń pè ní Òṣùgbó. Wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní tọpinpin wọn dáadáa. Ǹjẹ́ lóòótọ́ ló jẹ́ ọmọ àrólẹ́kùnrin nídìílé yìí? Ǹjẹ́ lóòótọ́ ni kò lábàwọ́n? Ǹjẹ́ ó mọwọ́ wẹ̀? Ṣó ti ń bá àwọn àgbà jẹun? Wọ́n á wá gbé fájọlẹ̀. Tó bá wá ṣe gbogbo yẹn tán, gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, òun ló máa wá gbé yẹ̀wò ní tinú ní tìta, torójú lásán kọ́ léèyàn kú fi ń jọba. Ẹ̀yin náà mọ̀ pé àwọn aláyélúwà, aláṣẹ èkejì òrìṣà ni wọ́n. Tó bá ti wá ṣe gbogbo yẹn tán, tó ti wá mú ẹni tí wọ́n sọ pé ẹni yìí o la fẹ́ jẹ́ kó wọ̀ pèbí gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ tá a fẹ́ jẹ, wọ́n á wá mórúkọ ẹ̀ lọ sọ́dọ̀ àwọn Àwùjalẹ̀ in council. Wọ́n á mórúkọ ẹ̀ dọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn, torí pé ìjọba ìpínlẹ̀ Ògùn náà gbọ́dọ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀. Lẹ́yìn èyí, wọ́n á wá mú ọba tí wọ́n fẹ́ yàn sípò yìí o, wọ́n á mú wọ̀ pèbí. Tó bá wà ń pèbí, wọ́n á ró o lágbára, wọ́n á fọ̀ ọ́ tinútinú, wọ́n á sè é jiná, wọ́n á kọ́ ní gbogbo bí wọ́n ṣe ń ṣe nílẹ̀ Ìjẹ̀bú, àwọn àṣà ìṣe àti gbogbo nǹkan tí wọ́n máa ń ṣe tí kò fi hun àwọn baba ńlá wọn. Wọ́n á kọ́ bó ṣe ń hùwà láwùjọ gẹ́gẹ́ bí aláyélúwà. Dandan leléyìí o fún gbogbo ẹni tó bá ti jẹ́ pé òun ló fẹ́ di Àwùjalẹ̀. Tó bá ti wá parí gbogbo eléyìí, wọ́n á súre fún un, wọ́n á mú un dé gbogbo àwọn ibi tó yẹ kí wọ́n dé. Wọ́n á mú un dé ibi táwọn Òṣùgbó ń lò sí, ìyẹn nílé awo àwọn Òṣùgbó. Wọ́n á mú dọ́dọ̀ àwọn Agẹmọ, wọ́n á mú dọ́dọ̀ àwọn Ògbóni, wọ́n á mú dé àwọn ibi tó yẹ kó kanlẹ̀kùn láti wọ̀, wọ́n á mú débi àwọn ibi tó jẹ́ pé ilẹ̀kùn ló máa ṣí fún un tó bá débẹ̀. Eléyìí lá sì máa sàmì sí pé wọ́n ti gbà á tọwọ́ tẹsẹ̀ láyé, wọ́n ti gbà á lọ́run, wọ́n ti gbà á lágede méjì ọ̀run ọ̀hún ayé. Lẹ́yìn èyí o, ìjọba ìpínlẹ̀ Ògùn náà á wá fún lọ́pàá àṣẹ. Wọ́n á fún lámì ìdánimọ̀ pé káàbọ̀ kábíyèsí wa, Àwùjalẹ̀ tuntun. Lẹ́yìn èyí o, wọ́n á wá ṣe àríyá rẹpẹtẹ tó máa sàmì sí pé a ti ní aláyélúwà o, aláṣẹ èkejì òrìṣà, Àwùjalẹ̀ míì o, olórí gbogbo ilẹ̀ Ìjẹ̀bú. Bó ṣe máa ṣe nìyẹn o. Bí mo ṣe sọ ṣáájú, mi ò sọ pé wọ́n ti yan ọmọ oyè báyìí o, mò ń ṣàlàyé ìgbésẹ̀ tí wọ́n máa gbé ni. Àwọn èèyàn ti wá ń soríṣiríṣi ọ̀rọ̀ o. Wọ́n ń ṣèbó lórí ọmọ ọba, ìyẹn Alhaji Wasiu Ayinde, ṣé bó yẹ kó máa mójútó bí àwọn ọmọ ọba ọkùnrin àtàrólé, bí gbogbo mọ̀lẹ́bí kọ̀ọ̀kan ṣe máa fa ẹnì kọ̀ọ̀kan kalẹ̀ ni? Kò yẹ kó sọ pé òun náà fẹ́ joyè Àwùjalẹ̀ o, rárá o. Òun náà gba fọ́ọ̀mù, ó fi fọ́ọ̀mù ẹ̀ síta, ó ṣàlàyé ibi tó ti wá. Àmọ́ o, àwọn ìdílé lọ́balóyè Fúṣẹ̀ǹgbùwà, wọ́n ní rárá o, Wàsíù Àyìndé kì í ṣọmọlé àwọn. Àgbà alẹ́ tó dẹ̀ buwọ́ lu fọ́ọ̀mù ẹ̀, kó mú un wá síta, kó wá ṣàlàyé bó ṣe jẹ́ ọmọ ìdílé Fúṣẹ̀ǹgbùwà. Àwọn kan tí wàá ní bálọbálọ àbọ̀ àbọ̀, ṣó rántí pé ó sọ pé lè bàbá àwọn Fìdípọ̀tẹ̀ ni? Kí wàá ló wá dé ọ̀dọ̀ àwọn Fúṣẹ̀ǹgbùwà?
Àwọn àfáà wọn rí bẹ́ẹ̀ nílé bàbá mi ń Fìdípọ̀tẹ̀, àwọn àfáà wọn lọ́bẹ̀ ìbínú gbogbo wọn wá ṣe kí ni wọn á ganu sí.
Bí gbogbo ọ̀rọ̀ yìí bá dẹ̀ ṣe ń lọ sí o, àá máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Nínú àwọn ìwádìí tá a wá ṣe o, wọ́n ló tún máa ń tò ó ní o nílẹ̀ Ìjẹ̀bú o. Bó ṣe wá jẹ́ pé Àwùjalẹ̀ tó gbéṣẹ̀ yìí, ìyẹn olóògbé Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, tó fi jẹ́ pé ìdílé Aníkínáyà ló ti wá. Wọ́n ní àwọn Fúṣẹ̀ǹgbùwà ní Àwùjalẹ̀ kàn, lẹ́yìn yẹn ó kan àwọn Fìdípọ̀tẹ̀, ẹ̀yìn yẹn ó kan àwọn Gbélégbùwà. Àmọ́ àwọn kan ní gbogbo yẹn Ẹ̀yìn aró ni, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú gbogbo yẹn. Kí gbogbo àwọn ọmọ oyè láti àwọn ìdílé mẹ́rẹ̀ẹ̀rin yìí kí wọ́n mórúkọ wọn jáde ni. Ẹni tó bá wá tọ́ sí tí wọ́n bá fẹ́ẹ́ fi joyè Àwùjalẹ̀ kó mú wọ pèbí. Bí gbogbo ọ̀rọ̀ yìí bá ṣe wá ń lọ sí ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀ la máa mú wá sétí ìgbọ́ yín o, àtọ́jú ìwòran yín. Àmọ́ o, èròǹgbà wa ni pé o, gbogbo àwọn tọ́rọ̀ kàn nílẹ̀ Ìjẹ̀bú, Òṣùgbó, Ògbó ní o, olórí ọmọ ọba ògbẹ́ni ọjà, àwọn agẹmọ, àwọn afọbajẹ àtàwọn ọmọ oyè láti ìdílé kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe o, kó bá a lè rí bó ṣe yẹ kó rí. Ẹ ṣeun fúnfẹ́ tẹ ní sí wa níkànnì Yorùbá Gidi TV o. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá o. Ó dìgbà kan ná. Ẹ máa like, ẹ máa share fídíò wa, ẹ comment. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́run ṣẹ̀yẹ lórúkọ mi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńtò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá Sọ fún mi. Ẹ̀bùn lórí kọgbà gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane.